Ṣẹ́rí Mr Tariff ilẹ̀ Amẹ́ríkà, tí ó bá ti ń pariwo pé Iran ń bẹ̀ wọ́n, pé wọ́n máa ti ń bẹ̀bẹ̀, wọ́n negotiate, wọ́n ti ń fẹ́ bá òun sọ̀rọ̀ láti fún ìjókòó jogun omi, wọ́n fẹ́ ṣe ceasefire. Tó bá ti ń pariwo pé wọ́n ń pè wọ́n ń pè wọ́n, kẹ́ ẹ mọ̀ pé ó fẹ́ dọ́gbọ́n bẹ̀bẹ̀ ni. Ìyà ti dùn ún, ó fẹ́ dọ́gbọ́n bẹ̀bẹ̀, nítorí púpọ̀ nínú àwọn nǹkan tó gbójúlé tí wọ́n ṣe ṣe MOU àti ìjókòó jogun omi àti ìwé ká gbọ́ra ẹni yé kó má sí jà tí wọ́n ṣe tẹ́lẹ̀, MOU, wọ́n wá fi ọgbọ́n kó nǹkan ogun wọlé sí gbogbo ilé ìgbáradì àwọn ọmọ ogun wọn tó wà ní àárín gbogbo East ní àwọn Gulf State yẹn. Gbogbo bí wọ́n ṣe ṣe tán, Iran ti parẹ́. Èyí ni ìròyìn tó wá jáde tí a yọ gbọ́ láti ilẹ̀ Iraq pé ẹni tó jẹ́ prime minister ilẹ̀ Iraq, ó gbé àwọn ìwé kan lọ tó jẹ́ ìwé àdéhùn tó gbé lọ bá Iran wípé kí wọ́n tọwọ́ bọ ìwé jogun omi, káwọn jọ sọ ọ̀rọ̀ pọ̀, káwọn gba àlàáfíà láàyè náà. Ní ilẹ̀ Iran bá yarí, ó tiẹ̀ kọ́kọ́ gbede ní orúkọ Amẹ́ríkà ló fi lọ o, kò ń ṣe lórúkọ ilẹ̀ Iraq ò yẹn prime minister alá alá ẹ̀ ìyẹn alórí elétò ní Iraq. Ṣe mọ̀ pé inú àpò Amẹ́ríkà làwọn náà wà, torí gbogbo ọrọ̀ ajé wọn, Amẹ́ríkà ló ń darí ẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wá dọ́dọ̀ wọn tó ń pèpè fún káwọn jókòó, káwọn jọ sọ ọ̀rọ̀ pọ̀, kán ní sùúrù, kan dáwọ́ ogun dúró náà, kán jogun omi, ilẹ̀ Iran yarí, ó lóun ò gbà, kò gbà ní ọwọ́ ẹ̀ pé tóun bá máa sọ nǹkan kan, ihun tóun fẹ́ kán fòpin lé, kò sí páwọn jọ ń sọ̀rọ̀ káwọn tó dáwọ́ ogun dúró. Ó máa kó kángára ẹ̀ kúrò ní àárín gbogbo East, kó dẹ̀ fi orí Strait of Hormuz sílẹ̀ fóun, kó fi ilẹ̀ Lebanon lẹ̀, kó fi Yemen lẹ̀ àtàwọn Gaza àti West Bank. Ohun tí Iran sọ nìyẹn pé àwọn ò jọ sọ̀rọ̀ jogun omi, kógun parí lòun máa tó dáwọ́ dúró. Àmọ́ léyìí táwọn kọ̀ sí, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìyẹn àkọ́kọ́. Ṣẹrẹ́lẹ̀ kejì ni pé fọ́nrán kan láwọn orísun tí mo ti máa ń gba ìròyìn, fọ́nrán kan tó wá jáde. Ṣe rí fọ́nrán yẹn wá fi hàn wá pé àwọn ajagun tó jẹ́ titi ìbílẹ̀, kò ń ṣe tàwọn ajagun ilẹ̀ Iran, àwọn local hunters, àwọn ọmọ ìlú, wọ́n bá kó ìbọn. Mo tiẹ̀ ti rí fọ́nrán náà, ó yẹ kí tí mo wá ti pẹ́, àmọ́ ọ̀nà pọ̀ ipe tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pín ìbọn fúnra wọn nílùú pé àwọn ń retí àwọn ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà ẹjọ́ tó máa ya wọ̀lú àwọn. Oníkálukú ṣà ń gbébọn pé òun fẹ́ pa ajagun ilẹ̀ Amẹ́ríkà ní ìyẹn nínú ìlú wọn ní oní Iran. Eléyìí tá wá rí níṣe ní etí òkun wọn lọ́n bá gbé. Kódà àwọn oníròyìn wọ́n débẹ̀, wọ́n lọ ká fọ́nrán wọn, torí àwọn dúró, wọ́n dúró dúró pé wọ́n ń retí. Ìhun tí wọ́n sọ ni pé àwọn ń retí ìgbà tí àwọn ilẹ̀ Amẹ́ríkà máa wọlé, wọ́n dẹ̀ lè fẹ́ gborí omi wọlé. Òun ni oníkálukú ṣe lọ gbé ìbọn. Ìbọn ti pọ̀, kódà wọ́n tún pè fúnjọba pé ẹjọ́ ẹ fún wa ń bọ̀n, ẹ kó bọ̀n fún wa. Wọ́n dúró síbẹ̀, oníkálukú ṣàfẹ́ jà fún ìlú ẹ̀. Eléyìí ni pé kẹ́ ẹ lè mọ bí àwọn aráàlú ìbọn ṣe nífẹ̀ẹ́ olórí wọn, ìlú wọn, pàápàá jùlọ ìyẹn Ayatollah Khamenei, Ayatollah Khamenei, èyí tó jẹ́ olórí wọn tó ṣe olóògbé nígbà tí ogun yìí kọ́kọ́ bẹ̀rẹ̀. Kẹ́ ẹ lè mọ bí wọ́n ṣe fẹ́ràn ẹ̀, òun ni wọ́n ṣe gbébọn lóníkálukú ṣàfẹ́ jà lọ́nà àwọn fẹ́ pa ajagun ilẹ̀ Amẹ́ríkà. Eléyìí ni mo ní kí n mú wá náà, màá tún mú mi wá. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ká lọ, ẹ bá mi share, kẹ́ like, kẹ́ follow, ẹ jọ̀ọ́.